Máàkù orí 14. Lẹ́yìn ọjọ́ méjì ní àjọ ìrékọjá àti ti àìwúkàrà, àti àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé ń wá ọ̀nà bí wọn ìbá ti fi ẹ̀tàn mú un kí wọn kí ó pa á. Ṣùgbọ́n wọ́n wí pé, kì í ṣe lí ọjọ́ àjọ, kí ariwo kí ó má bàa wà nínú àwọn ènìyàn. Nígbà tí ó sì wà ní Bẹ́tánì ní ilé Símónì adẹ́tẹ̀, bí ó ti jókòó ti oúnjẹ, obìnrin kan tí ó ní òrùba alabasta òróró ìkunra nádì iyebíye, ó wá, ó sì fọ́ òrùba náà, ó sì dà á sí i lórí. Àwọn kan sì wà tí inú wọn ru nínú ara wọn, wọ́n sì wí pé, nítorí kí li a ṣe ń fi òróró ìkunra yìí ṣòfò? À bá sá ta òróró ìkunra yìí ju ìwọ̀n 300 owó idẹ lọ, à bá sì fi fún àwọn tálákà. Wọ́n sì ń kùn sí i. Ṣùgbọ́n Jésù wí pé, ẹ jọ̀wọ́ rẹ̀ sí, èéṣe tí ẹ̀yin fi ń bá a wí? Iṣẹ́ rere li ó ṣe sí mi lára. Nígbà gbogbo li ẹ̀yin sá ní tálákà pẹ̀lú yín, ẹ̀yin lè máa ṣoore fún wọn nígbàkúgbà tí ẹ̀yin ń fẹ́, ṣùgbọ́n èmi li ẹ̀yin kò ní nígbà gbogbo. Ó ṣe èyí tí ó lè ṣe, ó wá ṣáájú láti fi òróró kun ara mi fún sísìnkú mi. Lóòótọ́ ni mo wí fún yín, níbikíbi tí a ó gbé wàásù ìyìnrere yìí ní gbogbo ayé, níbẹ̀ pẹ̀lú li a ó sì ro ìyìn èyí tí obìnrin yìí ṣe láti fi ṣe ìrántí rẹ̀. Júdásì Ìsíkáríótù, ọ̀kan nínú àwọn 12, sì tọ̀ àwọn olórí àlùfáà lọ láti fi í lé wọn lọ́wọ́. Nígbà tí wọ́n sì gbọ́, wọ́n yọ̀, wọ́n sì ṣe ìlérí láti fún un lé owó. Ó sì ń wá ọ̀nà bí yóò ti ṣe fi í lé wọn lọ́wọ́. Lí ọjọ́ kìíní àjọ àìwúkàrà, nígbà tí wọ́n ń pa ẹran ìrékọjá, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún un pé, níbo ni ìwọ ń fẹ́ kí a lọ pèsè sílẹ̀, kí ìwọ kí ó lè jẹ ìrékọjá? Ó sì rán àwọn méjì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó sì wí fún wọn pé, ẹ lọ sí ìlú, ọkùnrin kan tí ń ru ìṣà omi yóò pàdé yín, ẹ máa tọ̀ ọ́ lẹ́yìn, àti ibikíbi tí ó bá gbé wọ̀, kí ẹ̀yin kí ó wí fún baálé náà pé, Olùkọ́ni wí pé, níbo ni gbọ̀ngàn àpèjẹ náà gbé wà, níbi tí èmi ó gbé jẹ ìrékọjá pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn mi? Òun ó sì fi gbọ̀ngàn ńlá kan lókè hàn yín, tí a ṣe lọ́ṣọ̀ọ́, tí a sì pèsè tẹ́lẹ̀. Níbẹ̀ ni kí ẹ̀yin kí ó pèsè sílẹ̀ dè wá. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì jáde lọ, wọ́n wá sí ìlú, wọ́n sì rí i gẹ́gẹ́ bí ó ti sọ fún wọn, wọ́n sì pèsè ìrékọjá sílẹ̀. Nígbà tí alẹ́ lẹ́, ó wá pẹ̀lú àwọn 12. Bí wọ́n sì ti jókòó tí wọ́n ń jẹun, Jésù wí pé, lóòótọ́ ni mo wí fún yín, ọ̀kan nínú yín yóò fi mí hàn, àní òun náà tí ń bá mi jẹun. Wọ́n sì bẹ̀rẹ̀ sí káàánú gidigidi àti sí bi í léèrè lọ́kọ̀ọ̀kan wí pé, èmi ni bí? Èkejì sì wí pé, èmi ni bí? Ó sì dáhùn, ó sì wí fún un pé, ọ̀kan nínú àwọn 12 ni, tí ó ń tọwọ́ bọ inú àwo pẹ̀lú mi. Nítòótọ́ Ọmọ Ènìyàn ń lọ bí a ti kọ̀wé nípa tirẹ̀, ṣùgbọ́n ègbé ni fún ọkùnrin náà lọ́dọ̀ ẹni tí a gbé ti fi Ọmọ Ènìyàn hàn. Ìbá sàn fún ọkùnrin náà bí ó ṣe pé a kò bí i. Bí wọ́n sì ti ń jẹun, Jésù mú àkàrà, ó sì súre, ó sì bù ú, ó sì fi fún wọn, ó wí pé, gbà, jẹ, Èyí yìí li ara mi. Ó sì gbé ago, nígbà tí ó sì súre tán, ó fi fún wọn, gbogbo wọn sì mu nínú rẹ̀. Ó sì wí fún wọn pé, Èyí li ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú titun, tí a ta sílẹ̀ fún ọ̀pọ̀ ènìyàn. Lóòótọ́ ni mo wí fún yín, èmi kì yóò mu nínú èso àjàrà mọ́ títí yóò fi di ọjọ́ náà nígbà tí èmi ó mu ún ní titun ní ìjọba Ọlọ́run. Nígbà tí wọ́n sì kọ orin kan tán, wọ́n jáde lọ sórí òkè Ólífì. Jésù sì wí fún wọn pé, Gbogbo yín ni yóò kọsẹ̀ lára mi lí òru òní, nítorí tí a ti kọ̀wé rẹ̀ pé, èmi ó lu olùṣọ́ àgùntàn, a ó sì tú àwọn àgùntàn ká kiri. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo bá jíǹde, èmi ó ṣáájú yín lọ sí Gálílì. Ṣùgbọ́n Pétérù wí fún un pé, Bí gbogbo ènìyàn tilẹ̀ kọsẹ̀, ṣùgbọ́n èmi kọ́. Jésù sì wí fún un pé, Lóòótọ́ ni mo wí fún ọ pé lónìí yìí, àní lí alẹ́ yìí, kí àkùkọ kí ó tó kọ ní ìgbà méjì, ìwọ ó sẹ́ mi nígbà mẹ́ta. Ṣùgbọ́n ó tẹnumọ́ ọn gidigidi wí pé, Bí ó tilẹ̀ di àti bá ọ kú, èmi kò jẹ́ sẹ́ ọ bí ó ti wù kí ó rí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni gbogbo wọn wí pẹ̀lú. Wọ́n sì wá sí ibì kan tí à ń pè ní Gẹ́tsémánì. Ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, Ẹ jókòó níhìn-ín yìí nígbà tí mo bá lọ í gbàdúrà. Ó sì mú Pétérù àti Jákọ́bù àti Jòhánù pẹ̀lú rẹ̀. Ẹnu sì bẹ̀rẹ̀ sí í yà á gidigidi, ó sì bẹ̀rẹ̀ sí rẹ̀wẹ̀sì. Ó sì wí fún wọn pé, Ọkàn mi ń káàánú gidigidi títí dé ikú. Ẹ dúró níhìn-ín kí ẹ sì máa ṣọ́nà. Ó sì lọ síwájú díẹ̀, ó sì dojúbolẹ̀, ó sì gbàdúrà pé bí ó bá lè ṣe kí wákàtí náà lè kọjá kúrò lórí rẹ̀. Ó sì wí pé, Ábà, Bàbá, ṣíṣe li ohun gbogbo fún ọ. Mú ago yìí kúrò lórí mi, ṣùgbọ́n kì í ṣe èyí tí èmi ń fẹ́, bí kò ṣe èyí tí ìwọ ń fẹ́. Ó sì wá, ó bá wọn, wọ́n ń sùn. Ó sì wí fún Pétérù pé, Símónì, ìwọ ń sùn? Ìwọ kò lè ṣọ́nà ní wákàtí kan? Ẹ máa ṣọ́nà, kí ẹ sì máa gbàdúrà, kí ẹ má bàa bọ́ sínú ìdẹwò. Lóòótọ́ li ẹ̀mí ń fẹ́, ṣùgbọ́n ó ṣe àìlera fún ara. Ó sì tún padà lọ, ó sì gbàdúrà, ó ń sọ ọ̀rọ̀ kan náà. Nígbà tí ó sì padà wá, ó tún bá wọn, wọ́n ń sùn, nítorí tí ojú wọn kún fún oorun. Bẹ́ẹ̀ ni wọn kò sì mọ èsì tí wọn ìbá fi fún un. Ó sì wá lí ẹ̀rìnkẹta, ó sì wí fún wọn pé, Ẹ máa sùn wàyí, kí ẹ sì máa sinmi. Ó tó bẹ́ẹ̀, wákàtí náà dé. Wò ó, a fi Ọmọ Ènìyàn lé àwọn ẹlẹ́ṣẹ̀ lọ́wọ́. Ẹ dìde kí a máa lọ. Wò ó, ẹni tí ó fi mí hàn súnmọ́ tòsí. Lójúkan náà, bí ó sì ti ń sọ lọ́wọ́, Júdásì dé, ọ̀kan nínú àwọn 12, àti ọ̀pọ̀ ènìyàn pẹ̀lú rẹ̀, tí àwọn ti idà pẹ̀lú ọ̀gọ láti ọ̀dọ̀ olórí àlùfáà àti àwọn akọ̀wé àti àwọn àgbàgbà wá. Ẹni tí ó sì fi í hàn ti fi àmì fún wọn wí pé, Ẹnikẹ́ni tí mo bá fi ẹnu kò lé ẹnu, òun náà ni, ẹ mú un, kí ẹ sì máa fà á lọ lí àlàáfíà. Nígbà tí ó dé, ó tọ̀ ọ́ lọ gan-an, ó wí pé, Olùkọ́ni, Olùkọ́ni, ó sì fi ẹnu kò ó lé ẹnu. Wọ́n sì gbé ọwọ́ wọn lé e, wọ́n sì mú un. Ṣùgbọ́n ọ̀kan nínú àwọn tí ó dúró níbẹ̀ fa idà yọ, ó sì ṣá ọmọ ọ̀dọ̀ olórí àlùfáà, ó sì ké etí rẹ̀ kúrò. Jésù sì dáhùn, Ó sì wí fún wọn pé, Èmi li ẹ̀yin jáde tọ̀ wá bí olè, tí ẹ̀yin ti idà àti ọ̀gọ láti mú? Lí ojoojúmọ́ li èmi wà pẹ̀lú yín ní tẹ́ḿpìlì, tí èmi ń kọ́ yín, ẹ̀yin kò sì mú mi. Ṣùgbọ́n ìwé mímọ́ kò lè ṣe aláìṣẹ. Gbogbo wọn sì fi í sílẹ̀, wọ́n sì sálọ. Ọmọkùnrin kan sì ń tọ̀ ọ́ lẹ́yìn, tí ó fi aṣọ ọ̀gbọ̀ bo ìhòhò rẹ̀. Àwọn ọmọ ogun sì gbá a mú, ó sì jọ̀wọ́ aṣọ ọ̀gbọ̀ náà lọ́wọ́, ó sì sá kúrò lọ́dọ̀ wọn níhòhò. Wọ́n sì mú Jésù lọ sọ́dọ̀ olórí àlùfáà. Gbogbo àwọn olórí àlùfáà àti àwọn àgbàgbà àti àwọn akọ̀wé sì péjọ pẹ̀lú rẹ̀. Pétérù sì tọ̀ ọ́ lẹ́yìn lí òkèèrè wọ inú ilé títí fi dé àgbàlá olórí àlùfáà. Ó sì bá àwọn ọmọ ọ̀dọ̀ jókòó, ó sì ń yáná. Àwọn olórí àlùfáà àti gbogbo àjọ ìgbìmọ̀ ń wá ẹlẹ́rìí sí Jésù láti pa á, wọn kò sì rí ohun kan. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ li ó jẹ́rìí èké sí i, ṣùgbọ́n ohùn àwọn ẹlẹ́rìí náà kò ṣọ̀kan. Àwọn kan sì dìde, wọ́n ń jẹ́rìí èké sí i wí pé, Àwa gbọ́ ọ ó wí pé, Èmi ó wó tẹ́ḿpìlì yìí tí a fi ọwọ́ ṣe níwọ̀n ijọ́ mẹ́ta, èmi ó sì kọ́ òmíràn tí a kò fi ọwọ́ ṣe. Àti nínú èyí náà pẹ̀lú ohùn wọn kò ṣọ̀kan. Olórí àlùfáà sì dìde dúró láàrín, ó sì bi Jésù léèrè wí pé, Ìwọ kò dáhùn kan, kí li èyí tí àwọn wọ̀nyí ń jẹ́rìí sí ọ? Ṣùgbọ́n Jésù dákẹ́, kò sì dáhùn ohun kan. Olórí àlùfáà sì tún bi í léèrè, ó wí fún un pé, Ìwọ ni Kristi náà, ọmọ olùbùkún nì? Jésù sì wí pé, Èmi ni. Ẹ̀yin ó sì rí Ọmọ Ènìyàn jókòó lé ọwọ́ ọ̀tún agbára, yóò sì máa ti inú àwọsánmọ̀ ọ̀run wá. Nígbà náà li olórí àlùfáà fa aṣọ rẹ̀ ya, ó wí pé, Ẹlẹ́rìí kí li a sì ń wá? Ẹ̀yin gbọ́ ọ̀rọ̀ òdì náà, ẹ̀yin ti rò ó sí? Gbogbo wọn sì dá a lẹ́bi pé ó jẹ̀bi ikú. Àwọn mìíràn sì bẹ̀rẹ̀ sí í tutọ́ sí i lára àti sí í bò ó lójú àti sí í kàn án lẹ́ṣẹ̀ẹ́. Wọ́n sì wí fún un pé, Sọtẹ́lẹ̀. Àwọn oníṣẹ́ sì ń fi àtẹ́lẹ̀ ọwọ́ wọn gbá a lójú. Bí Pétérù sì ti wà ní ìsàlẹ̀ lí ààfin, ọ̀kan nínú àwọn ọmọbìnrin olórí àlùfáà wá. Nígbà tí ó sì rí i tí Pétérù ń yáná, ó wò ó, ó sì wí pé, Ìwọ pẹ̀lú ti wà pẹ̀lú Jésù ti Násárẹ́tì. Ṣùgbọ́n ó sẹ́ wí pé, Èmi kò mọ̀, òye ohun tí ìwọ ń wí kò tilẹ̀ yé mi. Ó sì jáde lọ sí ìloro, àkùkọ sì kọ. Ọmọbìnrin náà sì tún rí i, ó sì bẹ̀rẹ̀ sí í wí fún àwọn tí ó dúró níbẹ̀ pé, Ọ̀kan nínú wọn ni èyí. Ó sì tún sẹ́. Ó sì pẹ́ díẹ̀, àwọn tí ó dúró níbẹ̀ tún wí fún Pétérù pé, Lóòótọ́ ni, ọ̀kan nínú wọn ni ìwọ í ṣe, nítorí pé ará Gálílì ni ìwọ, èdè rẹ sì jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ sí í ré àti sí í búra wí pé, Èmi kò mọ ọkùnrin yìí ẹni tí ẹ̀yin ń wí. Lójúkan náà àkùkọ sì kọ lẹ́rìnkejì. Pétérù sì rántí ọ̀rọ̀ tí Jésù wí fún un pé, Kí àkùkọ kí ó tó kọ lẹ́rìnméjì, ìwọ ó sẹ́ mi lẹ́rìnmẹ́ta. Nígbà tí ó sì rò ó, ó sọkún.